Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Dúró ẹ, ó nà ẹ, ó ṣe báyìí, orí gbogbo eléyìí, ó dẹ̀ ṣe tún padà lọ. It is because they have a way of continuously manipulating and gaslighting the victim to take them back. She needs to cut off all ties with him. Tó bá dẹ̀ jẹ́ pé orí obìnrin yìí, orí tó pé ló ṣì wà lórí ẹ̀, everything, if there's anything she's still doing about filing for him, she needs to pull the plugs. Kò gbọ́dọ̀ jẹ́ kí anybody sọ pé àwọn fẹ́ bá wọn dá sí nǹkan kan. Whatever tí wọ́n fẹ́ bá wọn dá sí, it is not for her to look back o. She needs to keep it moving. Tó bá sì fẹ́, tó bá sì enjoy life ẹ̀, tó dẹ̀ sì fẹ́ ṣe gbogbo nǹkan tọ́lọ́run bá ní ní plan fún, tó bá jẹ́ pé ọmọ ìpọ́njú ọmọ lóhun tó fi ń gba nonsense yìí. If you are any woman out there listening to me, you do not have to continue tolerating your abuser nítorí pé o fẹ́ mọ, àbí nítorí pé o fẹ́ jẹ́ Mrs, àbí nítorí pé o fẹ́ jẹ́ káyé bú ẹ. Nǹkan tó ayé bá sọ ẹ́ dà lọ́la, òun ló máa fi bú ẹ o. Nǹkan tí wọ́n bá sọ̀rọ̀, because àìtí kò finance ó ti ń ṣe, wọ́n ti ń sọ pé kílé tó yẹ gbọ́rọ̀ wá, tó bá bọ̀ tà náà, àwọn náà máa ní ẹ kílé tó ṣe.
Ẹ ṣé kò tí ì wá tójú kú nsìn ni? Èèyàn ti ní partial stroke, kò dẹ̀ tí kò tí ì dé ojú kú.
Kó má padà lọ, because ṣẹ́rí ọ̀rọ̀ yìí ti dé tá à ń sìn mo ṣọ̀pá àti lọ́ọ́ máa tẹ bọ́tìn àwọn tó bá fi pọ́n lè bá woman yìí sọ̀rọ̀. And if this woman still has any soft spot for him, hey, ó possible kó padà o. She needs to break off all ties and communication so that wọn ò tún ní kó ṣẹ́ sí lórí tó máa tún fi fà á padà sẹ́yìn. Ó ti fi gbogbo ọwọ́ tó ní, ó ti fi hàn án. The man is not good for anything, and his history, his antecedents with all the women in his life is a testament to the kind of person he is. So èèyàn gbọ́dọ̀ sọ pé báyìí lòun ṣe rí, kò máa sọ kò fẹ́ define it in another way. The guy has clearly showed who he is. He has shown it, so kò sí nǹkan tuntun tó fẹ́ fi wọ̀n ẹ́ mọ́. Kò sí nǹkan tí Kúdí tó sì ń dúró mú lọ́dọ̀ ọmọkùnrin yìí. Mo fẹ́ jẹ́ kó rí i pé bóyá Ọlọ́run gan ti ń fi sign òun gan láti jọ ọjọ́ yìí tí kò pay attention sí, because if not, eight IVFs kò ṣiṣẹ́, ó ṣe surrogacy, ó lè ṣe sọ pé ibẹ̀ ló fẹ́ kú sí. Kó pick race o, kó má wẹ̀yìn o. Tabari àwọn tó bá nífẹ̀ẹ́
WhatsApp call only. WhatsApp call only. Okay.
They should not allow her. They need to keep supporting her. They need to stand by her. They need to encourage her and make her know that she is doing the right thing. There are moments where she will feel bad. She will feel like, oh, I've wasted a lot of time. I've wasted a lot of money. I've wasted a lot of resources. Kó gbàgbé pé yẹn ti ṣẹlẹ̀. What she needs to do is to focus on the plans of God for her, for her future. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, bọ̀yàn gbọ́dọ̀ para àyàn sídìí nǹkan tí ò work. Ó ti rí tòótọ́. She has seen all the signs now. There is no looking back. Kò gbọ́dọ̀ gbà pé kí anybody wá sọ pé wọ́n fẹ́ tó kinní kankan. Kò sí nǹkan kan tó ń tò nírú nǹkan báyìí. Èèyàn burúkú ni ọmọkùnrin yìí, and she needs to run away from him. She needs to run. She needs to leave now so that she can live for the future.
Ẹ ṣé gọba.
Ọmọ abẹ́tò lọ. Thank you.
Hello.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ kálẹ́ o, P&K.
Ẹ káalẹ́ mà.
Ṣẹ́rí nǹkan tẹ́mi sọ̀rọ̀ yẹn tí wọ́n ṣe ń bẹ̀bẹ̀ òun ni pé number one nsìn, tó bá ní òun fẹ́ file yẹn, tó bá lọ sign, I mean, tí kò bá sign, wọ́n mọ̀ pé danger wà ń bẹ̀, because nísìnyí tí kò bá sign yẹn, àwọn Amẹ́ríkà wọ́n máa kọ lẹ́tà sọ́pọ̀lọmọ wípé wọ́n sign, ó dẹ̀ gbọ́dọ̀ fìlú yẹn sílẹ̀. That is tí ó bá rẹ́ lómi ìfẹ́ Amẹ́ríkà ò ní léèyàn o, but kò ní lè ṣe nǹkan kan bó ṣe wà yẹn. Drivers license ẹ̀, wọ́n máa seize ẹ̀, gbogbo nǹkan. So wọ́n mọ nǹkan tó ń ṣe láti jẹ́ pé wọ́n ń bẹ̀, wọ́n ń bẹ̀, wọ́n ń bẹ̀.
Ẹ wọ́n bẹ́ẹ̀, wọ́n ń bú ni.
10 years yẹn tán.
Wọ́n ń bú sí ni.
Wọ́n ń bẹ̀ àwọn tó ń rán sí no Ọ̀kanlọ́mọ ń sọ pé òun wà ń ta, òun ò fẹ́ bẹ́ ìyàwó, òun ò fẹ́ sọ ọ̀rọ̀ ara òun síta.
Ẹ ó ń tí àwọn kan jáde.
Ó mọ nǹkan tó ń sọ.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọ̀kan lọmọ yẹn ni ò ní sọ̀rọ̀ síta. Ọ̀kan lọmọ tẹ́ pé lórí burúkú ni wọ́n máa ń tú gbogbo family oní family káàkiri ni. Ìyá kẹsẹ̀tì náà olórí burúkú ni, so ó mọ nǹkan tó ń ṣe. Amẹ́ríkà máa kọ lẹ́tà sí ni because wọn ò lift ban lórí kìíní yẹn tí Kúdí bá ti lọ sign. Tó bá ti sign báyìí, tí ẹ ti tán nìyẹn, because 10 years yẹn tó bá ti gbà á, ó ti gba blue pill yẹn. Torí àwọn tó ń sọ mórí tó ń kọ́ pé ṣé yẹn lè kàwé láti gba blue pill, ó máa gbọ́ dáadáa lórí YouTube, ó lè gbọ́ 100 times kó tó lọ ṣe exam yẹn, ó máa pass yẹn. But tí kò bá ṣe, wọ́n máa kọ lẹ́tà sí Ọ̀kanlọ́mọ pé kó kúrò Amẹ́ríkà. So kíkúdí náà, Ọlọ́run máa lè wà nídìí ẹrù ní mo ní lè nídìí ẹrù, Ọlọ́run máa lè wà láyé. Ọ̀kanlọ́mọ ti fẹ́ lè láyé, so kó rọra jókòó ara ẹ̀ jẹ́jẹ́. Ọmọ téèyàn bá ikú nìkan ló sure of everybody, ọmọ ò sure, but tí ń sìn téèyàn bá lówó máa bímọ. Ọlọ́run ti fi hàn almost lára Ọ̀kanlọ́mọ fún ni kó yára máa gbégbé ayé ẹ̀ lọ, kó má jẹ́ ṣé mọ̀ pé incident kan náà ṣẹlẹ̀ ní Chicago tó jẹ́ pé bọ̀bọ̀ kí lorúkọ ara àwọn Ọ̀kanlọ́mọ yìí, ara àwọn MC yìí náà ni, tó fẹ́ lady kan ní Chicago tó nà dáadáa, Bísí Màláìka ló máa ń pè, tíyẹn ò padà ṣèwé fún mọ́. So tí Kúdí bá lọ sọ pé òun ṣèwé kan tí ẹ bá ní o, tẹ bá ń bá sọ̀rọ̀, kẹyọra advice ẹ kó dúró lórí ọwọ́ ẹ̀, kọ́lọ́n fàlùbáríkà sí gbogbo yìí tá a bá ń ṣe. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. PRP, ẹ ṣe, ẹ máa bí lọ.
Ẹ ṣé, ẹ ṣé gọba, ó dàrọ̀ bá. 7494128150, 154. Sorry, it's 154. The last two number is the last number is 4. 1 94 128 154. Hello.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Good evening. Yeah, sorry, me, I don't speak Yoruba, but I can hear Yoruba.
You can hear Yoruba. Okay, you can speak whatever you want to speak.
I always follow you because you mix it with English, so I pick up. So I want to say something. Yeah, I want to say something to that lady. You know, in life, nobody will advise you more than the way you are going to advise yourself. Nobody loves you more than the way you love yourself. That is fact. No matter what we are saying tonight, right here, if the lady has not made up the decision to walk out of the relationship, whatever we're going to say tonight, we are wasting our time. But if she has made up her mind to leave, she does not need our advice or validation to leave. So that one, we have to take it or keep it aside. Now, sometimes when people are looking for something, they become desperate. They can, you know, you even somebody that is not even what your driver can talk to you because of what you are looking for. That is another thing. I am not going to blame this woman. Why am I not going to blame her? Because from what she said, she wants to be a mother. So she doesn't mind the price she's going to pay to be a mother. But it's just that she fell into the wrong hands. She fell into a manipulator. She fell into a fraudster. She fell into a wicked soul. There are times that maybe you are desperate to get something. Then at the beginning, the other person might not be interested. Maybe as time goes on, if the person has a good heart, the person can decide. Because of that is good that the person can say, oh, this lady has been nice to me, or this man has been nice to me. Let me rethink because of that heart. But from everything I've listened since morning, I've been following this case. It shows that this man is a wicked man. It shows that this man, I don't want to use, because of meta, let me use DIED. He can kill her.
Sorry, I can. From all the money this lady has spent so far, and from the money this lady is still saying that she has loaned him, if at the end of the day she allowed this man and she has a proof that this man is owing her this money, wallahi tallahi, this man is going to buy this woman because he don't want to pay her that money. And at the end of the day, he knows he has gotten what he wants from this lady. So the best thing is for him to do away because he will not pay her and he doesn't want to give her what she wants. I can tell you for free, if she has been going through IVF and she has been failing, how are you sure that this man has not been taking medication for his sperm not to produce a child, this lady? We have them, they do it. It's very possible this man must have been taking contraceptive for his sperm not to be able to produce a child for this man, for this lady. It's possible. I am just saying. So at the end of the day, if I were this woman, which I am not, they say whoever wears shoes know how it pains, exactly where it pains. If I am her, wallahi, if I leave that man today, because of everything she has gone through, God will decide to bring somebody that will worship the foot, the ground she steps on. It is a step that she might think, oh, where will I start from? How do I go about it? Oh God, people will mock me, people will laugh at me. People are already mocking at her. So it is better for her to take the bold step for people to mock her now and forever. And God decide to hear this. God decide to use this mocking and tears to bless her. Then she will still be there and still be eating shit. Because at the end of the day, if anything happens to her now, they will say, I beg you, shebi we spoke to her that day, she refused. And shebi we did it, she did it. Nobody will not value her. Nobody will want to give her
That's true. That's true.
Now that we are giving her listening ears, let her live there as like a queen.
Because
Let her step aside like a queen.
she's calling for help, and we are here to help, and that's why we are saying all this.
Because if she does, now that we are respecting her, showing her love, if she leaves now, the ovation is still going to be loud. But if she dares go back and anything happen, we're going to take her like a piece of trash. Which, as a lady, nobody, you don't deserve that in life. Your dignity has to stand. I am begging her. She doesn't even need this man to have a child. Even in Nigeria here, even in Abuja here, you can walk into Federal Medical Center and said you want a surrogate or you want an IVF. They will ask you, where is the man? You tell them you don't have. There are men that already kept their sperm. It's not expensive, 200,000, 100,000. They will the sperm or whatever you need, they will do it for you and you will go. She doesn't need the sperm of the man. Although Because of culture and her background, people want to say, okay, I want to know the father of my child.
That's true. Yeah.
But from the way and the pain she has gone through,
Thank you very much.
That man.
Where are you Yoruba?
No, I'm not Yoruba.
Where are you from?
My mom is Edo. My dad is from the north, Plateau State.
Okay. Anyway, thank you for your contribution. We really appreciate your contribution. Thank you. Hello?
Hello, ẹ kálẹ́ PMP.
Ẹ káalẹ́ sir.
Akọ àtàrọ̀ sir.
Yes, sir.
Yeah, on a lighter mood, kí ọkọ fi bẹ̀rẹ̀ náà ká fi cheer up a little bit. Fault yẹn ẹ̀yin lẹ ní.
Okay.
Torí pé àbúrò yín ló dá ogun wàhálà ilẹ̀. Ẹ̀ ń bá àbúrò yín sọ̀rọ̀ dáadáa.
Mo máa ń bá sọ̀rọ̀, kò ń gbọ́, àbúrò òṣì ni. Mo ní wọn káàkiri bẹ́ẹ̀ yẹn.
Bóyá ẹ̀dẹ̀ kọ́, bóyá kò gbọ́ ni kò yé mi.
Ọmọ òṣì ni, kò ń gbọ́rọ̀.
Ṣé bó bẹ́ẹ̀ yín lu òyìnbó ní ẹ̀kẹ́ ni sọ́mọ́jẹ́ ṣe lu òyìnbó fún àwọn owó ẹranko Nàìjíríà nílùú òyìnbó náà?
Ẹranko ni ṣẹ́mọ̀ inú ṣẹ́mọ̀ òun gbé inú igbó, inú igbó ló ti tọ̀.
Ah, ok.
Kò lè hùwà bí èèyàn, ìwà ẹranko ló máa wù.
Ó yà mí lẹ́nu fún. Ṣé rí, torí mo bá àwọn èèyàn máa pọ̀ lórí láti lẹ́mi náà pẹ́ kí mi náà tó wọlé kí ni ti sọ pápápá. Ṣé rí, to be frank and candid, gbogbo wa la bí amọ. Èmi tí mo bá ń sọ̀rọ̀, at least mo lọ́wọ́ obìnrin mẹ́ta àwọn ọmọ fọlọmọ. Ta ló lè gbàdúrà kan ṣe ọmọ òun báyẹn? Ṣóun fún ara ẹ̀ lè gbà á? Mo ń gbọ́dọ̀ láti jọ Saturday, Friday mo ti ń gbọ́ ọ̀rọ̀ ibọ̀ tí ń sọ gbọ̀ báyìí, mo ń gbọ́ báyìí sọ.
Lady yẹn ò ní fault ẹyọ kan bó ti wù kó mọ. Ọ̀nà méjì ní kíní yẹn pín sí tọmọ yẹn ò fi ní fault. Èkíní, Ọlọ́run ní fi ìyá ọmọ jẹ wá.
Àmín.
Bàbá, ẹni tí ó bá ń wá ọmọ, bàbá tó bá ní wèrè ló máa bá kó lọ tẹ̀lé fún wèrè, á tẹ̀lé fún wèrè o.
Bẹ́ẹ̀ni.
Wèrè nìkan tó bá lè gbà pé wèrè fẹ́ sùn lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́ fọ̀run kẹ́wọ́n máa kan Alájà Bọ́lá Kádírì. Her first child was at the age of 60.
Bọ́lá Jòkó Kádírì, ìyá olówó yẹn.
Yeah. Iléṣà.
Tí Barrister máa ń kì yẹn.
Barrister máa ń kì, yes. Gbogbo àwọn tí Barrister bá fi ń kì mọ́, àwọn ọmọ tó gbà sọ́dọ̀ ni. Ẹjọ́ ẹ mọ iṣẹ́ ní téèyàn bá tí nǹkan bá ń dùn yàn ẹ mọ́, Ọlọ́run ní jẹ́ ká sí mẹ́. Ṣé ní tó máa sọ pé tó ṣe é rí, Ọlọ́run jẹ́ kó prescribe yẹn wá fún wa bí oògùn. Àkọ́kọ́ fún òpin tó bá dago 1 òru kẹsùn, tó bá dago 2 òru kẹsùn mọ́ra yín, ó ti dògùn, wọ́n ti prescribe yín fúnra yín nìyẹn. So lórí ìyẹn, ọmọ yẹn n tó ń wá ló gọ́. Ẹranko lóhùn dẹ̀ wọ́n pé ẹranko tó ń bá wá ìyẹn ò nífẹ̀ẹ́. N tó fẹ́ gbà ló ń wá. But from day one, I know that guy is an idiot from day one. Above 1982. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí ò lè ṣe sí. Come on now. This is unfair. Ó wá fẹ́ gba ọlọ́mọ yẹn, ọmọ yẹn wá lòun ò ṣe mẹ́wàá fẹ́ wá dogun sìn. Àwọn tó tún sọ̀rọ̀ pa pé ọmọ yẹn nítorí náà ti rí ọkọ tó ti rí kàyí jẹ́ sọ ọkọ fún yín. Kò sí obìnrin tí ò kì í ṣe aṣẹ́wó, ìyá tó ní gbogbo aṣẹ́wó ni wọ́n. Má bá wọn fẹ́ ẹnu ẹ pé obìnrin kọ́ láṣẹ́ pé ó lọ ilé ọkọ kan, ó ti fẹ́ kan, kíkan náà ṣe nìyẹn. Bàbá, torí pé tí ẹ dùn ló fi ń sọ bẹ́ẹ̀, ló ń pò obìnrin ẹgbẹ́ pé ẹ ó ṣí káàkiri ló ṣe kíní kan.
Àwọn tó tiẹ̀ sọ bẹ́ẹ̀, ẹ má dá wọn lóhùn. Aṣẹ́wó ni gbogbo aṣáná lọ wọn. Aṣáná lọ wọn.
Ẹ tí kòkó ẹ̀ bá yè, ẹ tí kòkó ẹ̀ bá yè ló mọ̀ lọ.
Àti ìyá arúgbó tó wà nínú wọn tó sọ bẹ́ẹ̀, aṣáná ní òun náà.
Ṣé Yínká tí àǹtí rẹ máa pè léèyàn ni?
Ẹ má dá yẹn lóhùn. Onídọ̀tí nìyẹn.
Ó ń tẹ̀lé Portable, ó tẹ̀lé gbogbo ẹ̀, ó lọ sọ́dọ̀ àwọn ọmọ onímọ́tò náìjà. Wọ́n kí ni irú òṣòbìnrin nìyẹn? Tá a máa sọ̀rọ̀ rẹ, tí ó tó ń sọ yẹn, gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀ ní dódì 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 tó máa sọ, tí ó lè máa sọ lójú àwọn ọmọ ẹ̀.
Àná onídọ̀tí nìyẹn.
Ẹni yàrá tó máa wà wá tirẹ̀ pa ni. Sọ ẹ máa kọ bí àrùn yẹn àbí ìyá kẹsẹ̀ tì tán tí ò ní láìsí yẹn. Gbogbo òṣìṣẹ́ àyẹn náà sọ lẹ́nìí. Àwọn máa tún nǹkan lẹ̀, òun máa yọ díẹ̀ díẹ̀ ni, ó lọ́ máa yọ díẹ̀ díẹ̀, ó lọ sọ bí mẹ́rin. Ṣé bí dídìrín dídìrín Èkó eléyìí tó máa ń tàgbó tí òun ọjọ́ tó fẹ́ ṣe yẹn tó wà ní Germany? Ṣé bóun sọ lánàá pé kò ní jáde, kò ní kankan kọ̀ọ̀kan lọ́mọ ò ní jáde, tí ò bá jáde ó máa kú.
Bẹ́ẹ̀ ni.
Kò ní jáde máa kú. Because gbogbo tó ṣe, ó fẹ́ manipulate lady yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Condition tí lady yẹn wà ṣe, as somebody told you yesterday, because I tried to call you yesterday too. Lẹ́nu kan sọ fún yín lánàá pé téèyàn bá réèyàn tó bá mọ̀ kó sọ fún lady yẹn, ó lé kó dúró táàbí kó dúró tì ní.
Bẹ́ẹ̀ ni.
She won't be herself. I don't know her condition. She won't be herself. Ẹ gbà wípé medical ṣe kíní kan l'Amẹ́ríkà. Ẹ máa wo psychological health ẹ̀. Ẹ number one, àbúrò ló jẹ́ sí i, ó ju ẹ̀rọ lọ́jọ́ orí, òun gbé gbájú fún òun náà, obìnrin ń fọ́. Wọ́n pọlọ́pàá sí ẹ lójú àwọn ọmọ ẹ, wọ́n á máa ní wọ́n á lo àwọn ọmọ ẹ, àwọn á ní ẹ kíní kan, wọ́n wá ẹwọ́n táwọn ọmọ ẹ sọ nígbà táwọn ọmọ ẹ inú wọn eléyìí tẹ́ ṣe láàárọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ yẹn nìkan yẹn káwọn máa dá sí i, wọ́n fẹ́ lo àwọn ọmọ yẹn, ó tún mọ̀ pé wọ́n máa yẹn wọ́n fẹ́ lo ọmọ, ó tún fẹ́ gbọ́gbọ́ mi wọlé sọmọ yẹn lára ni. Wàláì, tí ọmọ yẹn bá padà sí ọ̀dọ̀ ẹ̀, tó bá padà sọ́dọ̀ ẹ̀, wàláì, tó bá ní tó bá ń wá ẹranko, ẹranko ayé àtọ̀run ni.
Ẹ ṣé gan sir.
Ó gbé, yes sir, ẹ jẹ́ fílẹ̀ tẹ̀sí bọ́.
All right, sir. Hello, caller.
Hello?
Hello, caller.
Hello, Paul Sampi. Ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sir.
Yes, sir. In fact, ṣe rí program tẹ́ ń ṣe yìí, inú mi so dùn gan because ẹ mú wá pẹ̀lú ẹ̀rí ni. And ṣe rí ẹran lọ́mọ, ó believe pé òun smart. Ṣé nǹkan tí kò yé àwọn èèyàn ni pé bí ẹran lọ́mọ ṣe wà yẹn, tí ó bá wà nínú marriage yẹn for 3 years, kò yé yín, or more than 3 years, wọ́n máa tí ó máa fẹ́ jẹ́ kí ìyàwó ẹ̀ divorce òun. Ó ti yé yín, divorce yẹn ló máa mú lọ fún immigration tó bá jẹ́ pé ó ti gbé 10 years yẹn wọlé. Ó ti yé yín sìn, because wọ́n máa wo pé ó ti wà nínú marriage yẹn for 3 years, wọ́n máa approve 10 years yẹn fún nǹkan tó ń dúró dè nìyẹn tó fẹ́ ṣe. Ó ti yé yín, so tó bá gbé yẹn wá, Tí wọ́n bá fún ní 10 years yẹn, ó máa count 5 years láti fi gba passport. But tó bá jẹ́ marriage yẹn, ó sì wà nínú ẹ̀, 3 years ni. So, but pẹ̀lú gbogbo proof tẹ́yìn kó jáde fún wa ń sìn, èmi á copy immigration officer USCIS.
Tẹ́ bá fẹ́ reference number, máa fún yín.
Yeah, exactly. Gbogbo clip.
Tẹ́ bá message mi later, ẹ béèrè reference number, máa fún yín.
Exactly. Màá lọ wo USCIS address tó wà ní Baltimore tó ń treat case yẹn, bó jẹ́ Washington ni, because ó ní bó ṣe máa jurisdiction lọ́ba ṣe ń pín.
Ẹ bẹ́ẹ̀ ni.
Màá copy àwọn border patrol náà tó bá ti jáde báyìí báyìí pẹ̀lú ìjọba tó tiẹ̀ wà ń bẹ̀ lọ́wọ́ yìí, ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Màá wá lọ wá email Trump gangan náà, màá copy òun náà. Ṣó lóun mọ bó ṣe máa ń ba tèèyàn jẹ́ ni, àbí gbogbo èyí tó ṣe fáwọn ẹlẹ́lẹ́ ní London ó wà ń bẹ̀, tiẹ̀ náà ti dé bá ń sìn. Gbogbo tí àbú ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó mú mọ ìsìn gangan ni case yẹn ṣẹ̀ṣẹ̀ máa wá dùn. Ṣe àwọn ìyá kẹsẹ̀tì tó ń dá sí láti Germany yẹn, wọ́n máa invite àwọn náà wá kó wá ṣe witness, because orí tàwọn yẹn ò pé wọn ò mọ̀ pọ́rọ̀ yìí ti go beyond the social media. Òun ló mọ nǹkan tó ń ṣòun. Ẹ̀rẹ́ yàn tó wá bí ẹni tó tutù mú, tó wọ sunglass nínú ilé, tó wọ head
Head warmer.
Ṣé ẹ mọ̀ pé nǹkan ń ṣe? Ẹ mọ̀, ẹ tí mọ̀ pé nǹkan ń ṣe. Ẹ̀yin wà lórí social media ń bẹ̀, àtẹni tó ń ta àgúnmu, àtẹni tó bá ti ṣẹlẹ̀, tó bá ti pè tán, wọ́n máa pa àwọn náà kọ́ máa bọ̀. Àwọn ọmọ tó fokú ara ẹ̀ bí gan, àwọn yẹn ṣẹlẹ̀ ọmọ Amẹ́ríkà ń parọ́ náà. Ẹ̀rọ àwọn ọmọ ẹ bọ́ ṣe ń yọra wọn.
Ẹ wọ́n ń yọra wọn ni pé àwọn ò fẹ́ dá sí.
Wọ́n ń yọra àwọn ọmọ ẹ.
Bẹ́ẹ̀ lọ bára yín sọ.
Ó jẹ́ bàbá àwọn òbí ẹ ti yẹ yín, ó jẹ́ bàbá àwọn òbí ni pé káwọn máa parọ́ náà, because ọlọ́pàá bá dé, nǹkan táwọn ọmọ yẹn mọ̀ lọ́ máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ yẹn kàn ń lo wisdom wọn ni, ó ti nà yá yẹn lójú wọn times without number. Àwọn yẹn kàn wò pé sáwọn wá fẹ́ máa pé wo ẹ lọ yanjú ẹ, because ó yẹ kí wọ́n gan ti lọ láti yọ tó ti sọ ẹ di ẹran ìyà tó ti ń ẹ yẹ kó ti kú lọ́dọ̀ ẹ, yẹ kó dé gbogbo eléyìí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But ẹran lọmọ ìwọ sáà jáde kó nu Amẹ́ríkà, má worry. Ṣèbí àìsí ń bú àwọn èèyàn so ni ìwọ wò wọ́n tiẹ̀ máa bá wọn lé ni, kó má worry, kó máa ṣe gbogbo ètò ń ṣe lọ. BNP, mo máa pè yín lẹ́yìn ètò.
Kò sí wàhálà.
Mo ní ìdí data page ẹ̀ náà láti attach ẹ̀ máa ti reference number case ẹ̀.
À á sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Kó lọ gbé kú dídìde kí yẹn lọ padà sign. Wọ́n ti mọ nǹkan tó wà nídìí case yẹn. Ìyẹn ò bá sign, àwọn yẹn máa hang case yẹn síbẹ̀ ni. Tó bá yá fẹ́ sí ara ẹ̀rìn jáde padà lọ síbi tó ti wá. Kò jù báyẹn lọ. Ẹ ṣé gan, PNP.
Yes, sir. Hello.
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 Mr. Foster Thunder, ṣe ṣe lórí program.
Bẹ́ẹ̀ ni, sir.
Kálẹ̀.
Ẹ káalẹ́, sir.
Gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀ and mo kàn fẹ́ add one or two contributions to it ní àtẹ̀mí lè yàtọ̀ kékeré. Ṣé ti yẹn sọ ẹ má fi ṣe bínú. Mo really commend effort yín on trying to be on the vulnerable one side, if that make any sense to you. So, aláàkọ́ nǹkan tí mo fẹ́ sọ ni pé Mr. Shakir, I wish gbogbo nǹkan tó rí kò rí bó ṣe rí yìí. Ṣe ti yé? Ṣùgbọ́n ibi tó ti dé dúró yìí náà, kí Ọlọ́run kó tún àárín àwọn méjì ṣe. That is the only prayer tí mo lè ṣe fún wọn. And again, tó bá yẹ pé gbogbo nǹkan tí Sister Kudiro sọ ni Mr. Shakiru ṣe fún wọn lóòótọ́ ni, ó kù díẹ̀ káàtó. Gbogbo wa náà Yankee lájọ wà. And we know what it is, especially tó bá yẹ pé ẹni tá a fẹ́ ló fẹ́ ṣokùnfà bá a ṣe fẹ́ ní status níbí. You understand? Àmọ́ bó ṣe rí. And again, mo wà so surprised wípé orí program yìí ni mo ti ń gbọ́ pé Brother Shakiru wọn tí èrò lè gba even passport wọn, because of so many times I mean follower, mo máa ń follow wọn dáadáa. Tó máa dẹ̀ ti ń ṣe program, tó máa ń bọ̀ láti Nàìjíríà gbà, wọ́n máa fi passport wọn wá gan wípé yeah, I landed safely, right? Mi bá ṣe mistake. So I even thought he had even pé wọ́n ti gba passport wọn gan.
So now getting to know pé even ọdún 2 ló wà lọ́wọ́ wọn tó wọ́n file extension and yeah, ó yà mí lẹ́nu púpọ̀. And again, wọ́n mọ̀ pé ọdún 10 yẹn is in limbo pẹ̀lú bó ṣe wà yẹn. Bí mo bóyá sister yẹn ti sign àbí wọn ti sign, but sister yẹn bá ti sign, wọ́n máa fi lè approve ọdún 10 wọn, that's just the end of the game for that sister right there. Kò lè tán náà nìyẹn. You get? But pẹ̀lú gbogbo tó wà lẹ́yìn àti bí Trump ṣe wà ń bẹ̀, àwọn náà mọ̀ pé everything is at stake. And if that is the reason why wọ́n fi ń try láti launder sister yẹn padà in a way, begging her and trying to use those kids as a bait on her, and it's not a true love. I think, kan tún rò dáadáa because sister yẹn, she's very, very vulnerable. And I can see the way she talks. Yeah, ó nífẹ̀ẹ́ Brother Shakiru dáadáa. So high chance wà kan padà síbẹ̀, especially sí gbogbo àwọn loopholes, àwọn tó bá lè bá wọn sọ̀rọ̀ from him bá bá wọn sọ̀rọ̀, high chance wà kan padà síbẹ̀. But tó bá padà síbẹ̀, kí Brother Shakiru náà káwọn náà tún rò pé, because at the end of the day, ọlọ́kọ́lẹ̀ tó bá padà gbàwé wọn, tó bá fi woman, if anything happens to this sister, at the end of the day, wallahi, he will regret it. I'm gonna regret it. We've been in that shoe before. So we know how it usually play at the end of the day. Ṣé ti get? So màá kọ́ ọ̀rọ̀ wọn, gbogbo táwọn náà bá ṣe tí ò dáa, wallahi, kọ́ wá foríjì lọ́dọ̀ sister ẹ̀, èèyàn kí ń ná ìyàwó ẹ̀, àgbélé àwọn tó máa ń tẹ̀lé nìyẹn pé ẹ máa sọ pé, àfà, ẹ lè gbọ́ sókè kẹ́nà ìyàwó yín, those things, if those things are real, no, it's a big NO, big NO. But again, I wish him the bad, like, I shouldn't get his whatever he's looking for. No, I'm not gonna wish him that. Again, and mo dẹ̀ máa bẹ Allah fún sister náà, gbogbo méjì bàtà tí ń ta wọ́n lẹ́sẹ̀, kí Ọlọ́run bá wọn tútù sí, ó dẹ̀ ṣe dáadáa fún wọn. So if you understand, but I really commend your effort, being on the vulnerable one side and kí Ọlọ́run ṣe dáadáa fún yín náà, Mr. Paul and further. So, mi ò ní really some other. I have a lot to say, but I'm not gonna condemn anyone right here. But I just believe both sides. And báwọn kò ń ṣàbúrú, kó jáwọ́ níbẹ̀, kó treat the right person the right way. That is nǹkan tí màá kọ sọ right there. So, ẹ ṣé gan, ẹ kú ètò sá.
Ẹ ṣé gan sir. Ó dà o sir.
Yes, sir.